Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwàdé YouTube. Apá kejì rèé lórí ọ̀rọ̀ Muyideen àti olùṣọ́-àgùntàn ìjọ Àgbàlá Gabriel. Alhaji Oríyọmí Hamzat, aláṣẹ Àgídìgbo FM, ló mú Muyideen padà wálé wàá bá olùṣọ́-àgùntàn Àgbàlá Gabriel. Ẹ wò ó, Muyideen sọ̀rọ̀ o. Báwo lọ̀rọ̀ ṣe rí gan? Ẹ farabalẹ̀ kẹjá jọ wò ó.
Kò sí lákàtà mi o. Alágbó ní tó bá Ó lè alákàtà mi sínú compound mi wọ́n kọ́ sí.
Mo tó fẹ́ gbé fún ẹ ní ìsìnkú.
Compound kan náà wá sí ilé wa ní ẹni wá ìta ló wà outside the premises. Ilé dẹ́kun.
That means irú wedding wo lẹ ṣe?
Court wedding.
Engagement.
Court wedding gidi, wedding olóògbà. Sorry, uncle, sorry.
So why are you pretending that you love him?
I love him so much, sir. I'm not pretending.
And if he leaves, you stay.
Sir. I don't want him to leave because if he leaves, he will go around to be doing so many things that is against God.
If he leaves, you stay back. Fine.
I want him to stay.
But if he leaves, you stay.
Sir.
If he leaves, you stay.
I don't want him to leave, sir.
You have not answered my question. What of if he now decided to leave? Will you stay back and follow him to bring him back?
I cannot follow him. He will help us to settle so that he will stay. For him staying here is my own job. So I want him to stay. Anything that is bothering his mind, he should say it out so that there's going to be correction for it. Rather for him leaving here to another place.
Blessing, wà á tẹ̀lé ọkọ ẹ̀. Is your husband. Lóòótọ́ ibi ilẹ̀ ti mọ́ra, ibi ìníwọ̀ wá, bí ìlànà òun náà wá, church lẹ ti pàdé, fine. Gbogbo àdéhùn náà sàgbà tó ń sọ pé ẹ ò fẹ́ kó kí ní àjò ẹ̀ kó. Ọlọ́run ló ní ìrìn àjò èèyàn lọ́wọ́. Ọlọ́run ni ẹ ti fẹ́ra, ẹ ti ṣe court wedding. So èmi gan fúnra mi gan nípa orí ọ̀fẹ́ Jésù, mo ti release ẹ náà tẹ́lẹ̀, ó bá mi ṣe nǹkan kan tẹ́lẹ̀. Ìwà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló ń wù ní ó fi tó fi padà wá sínú compound office. So for now, Jésù ti ó ti lò mí fún ẹ níwọ̀nba. So ó ti free. Blessing, wà tẹ̀lọ́pọ̀ ẹ, wà tẹ̀lọ́pọ̀ ẹ.
Láàrin a ní láti clarify kankan live tó ṣe láàárọ̀ yìí, torí ìyàwó ẹ̀ ní í ṣe pé òun ò fẹ́ tẹ̀lé kọ́ má jẹ́ pé live tó ṣe láàárọ̀ àwọn èèyàn máa sọ pé nǹkan tó sọ, ó ní ẹ̀ báyàwó òun ṣe, ó lẹ̀ ń báyàwó òun ṣe.
Níbo ló ṣe
Sọgbà tíyàwó ẹ̀ ló kó lọ sí ẹ bá fi sọ, àwọn èèyàn ló ń gbọ́ yìí, wọ́n á ní à ìdí tí ó fi ṣe live ìyàwó ẹ̀ ṣe ló ń lọ. So ẹ jẹ́ á clarify rẹ̀, ẹ bí ó ṣe live láàárọ̀ yìí sọ pé Bódìjà làwa sùn mọ́jú, gbogbo tó lọ pátá
Olúwa yìí.
Ẹbí àbí tó ṣe live tó ṣe láàárọ̀ yìí tó ní dájú báyàwó ẹ̀ sùn. Ó yá, clarify ẹ̀ o.
Bá ń gbé bẹ́ẹ̀lì wá, bá ń gbé bẹ́ẹ̀lì wá, bá ń gbé bẹ́ẹ̀lì wá dáadáa.
Ó ní dájú báyàwó sùn.
Ó ní kọ̀kọ̀kọ̀ wà, ó ní kọ̀kọ̀kọ̀ wà.
Bá ń gbé bẹ́ẹ̀lì mi. Ó lè gbé ètò tóbi jù mẹ́.
Sọ̀rọ̀ báyìí kan parọ́. Kò dáa.
Gbà, àǹtí, kí lélẹ̀?
Bible.
Ẹ̀yà gbà. No, Alhaji.
Daddy, irọ́.
Alhaji, rárá. Ẹ́ ah no, Alhaji, ẹ jẹ́ ẹjọ́ kan.
You can't be a judge of your own case. Relax. Relax, relax.
Muyideen.
Relax.
Lẹ́nu oṣù mélòó?
Relax.
Níwọ̀n tó oṣù wa tó ní ìyàwó ẹ̀ ní fibroid.
Relax.
Tó ní ìyàwó ẹ̀ ní fibroid pé bẹ́ẹ̀ ṣe sáré lọ ṣe pé kó má bàa dàgbà. Àtàntà ló ń bá sọ ọ́ pé sọ́rí kò yẹ kí n máa sọ o. Kí lè ṣe fẹ́ ṣe?
You know what? Ẹ̀gbọ́n mi. Pastor.
Muyideen, Alhaji, mò ń bọ̀. Muyideen.
Pastor. Relax.
Aláàjì, wàhálà wà o.
To belittle you who have no right in your presence. A leader is meant to bóyá ó jẹ́rọ́, bóyá ó jẹ́ òótọ́. Muyideen says something that tí ìyàwó bá wá report òun fún yín, ẹ nígbàgbọ́ nínú tó sọ ju tó ń sọ lọ.
Ṣé mo di?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nínú ọ̀rọ̀ tẹ́ sọ sí, ìdílé fẹ́ sọ fún mi, it's obvious. Muyideen yẹn, ẹ lè gbé sẹ́gbẹ̀ẹ́ pé tẹ̀yìn àti tìyàwó ẹ̀ gan. Torí ibi tíyàwó ẹ̀ gan ti ń bọ̀ kóòrùn náà ti ń bọ̀. Ibi tí Muyideen tẹ̀ ti ń bọ̀ kọ́lẹ̀ yìí náà ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
So the presentation n tó fẹ́ sọ bí àárín àwọn tó wà tó fi sọ̀rọ̀ yẹn inú fi present yẹn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ náà láti ìgbà bí ò fẹ́ sọ.
Ọ̀rọ̀ sọ máa wọ̀ ni.
Ó ní mo ṣe.
Ẹni kò dáa ló gbẹnu sọ.
Ta ló wà bẹ́ẹ̀? Àbí?
Yes, sir.
Ó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ láti ìgbà bí ò fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, sir.
Kí ni mo ṣe?
Ẹni kò sọ.
Ṣé rí, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ẹ má dwell so much on that. Nítorí pé ẹ ti wà tí pẹ́tẹ́ tí ṣe show yìí. Nínú àwọn show tẹ́lómi fi Àgbàlá Gabriel náà ni Muyideen wà nígbà yẹn. Tẹ̀tí àwọn yẹn ti mọ̀ yín gan o. Eléyìí tá à ń ṣe lónìí, inú ẹ̀ náà lẹ́nu yóò fi mọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Inú tí Muyideen náà ti mọ̀. So what are you telling me? So what are you telling me? So you don't need to stress yourself. I mo sọ àwọn kankan fún un and I'm very sure he's going to work on it. Ẹni tó kọlà tó wà ní. Àti ẹ tí mo lò
Ẹ̀gbọ́n ẹ̀ lẹ́yìn.
Bí wọ́n ṣe já wọn wọ̀n tó jinlẹ̀ lọ́gbọ́n ẹ̀kọ́ sínú ọpọlọ bàbá rẹ́fẹ̀rẹ̀ntì dáhùn evangelist ni wọ́n mọ̀ fi yọ́ mọ̀ dùn mọ́ wọn but níjọ́ tó bá dùn wọ́n yá gbogbo àwọn èèyàn kọlà ní mú àkọlà yìí tí wọ́n wá rẹ̀ tó kọlà fún wọn tí wọ́n wá mọ lójú tí wọn kì í ìtàn kò ń lọ kọlà fún wọn ní kúrò náà ayé wọn. Muyideen, like you want to release him today, ó ti wà lákọọ́lẹ̀ wípé you have touched his life. Ẹ ti ṣe nǹkan tí Ọlọ́run rán yín fún kẹ́ ẹ ṣe. Òun náà dẹ̀ sí tọ́lọ́run náà, òun náà sí ó ṣe èyí tọ́lọ́run náà sí ẹ̀yin lẹ́mọ̀, èyí tọ́lọ́run náà sí ẹ̀yin lẹ́mọ̀. Nǹkan tó bá tá a bá lè kọjá lára ẹ̀ tí ò ní so wá mọ́lẹ̀, ká má dúró pé à ń wò ó pọ̀ jù, ká lè máa lọ, nítorí pé tó pọ̀ láti lọ bá ibi Jesus lẹ́pẹ̀ lẹ́ẹ̀kan. Ẹgbẹ́ Bíbélì tó jẹ́ pé gbàgbọ́ lẹ́yìn Jésù ni tí wọ́n pé gbogbo ibi tó ti yẹ kí Jésù tẹ pọ́s kó claim right kó fọra rẹ̀ mọ́ ló ti ń dúró, kò ní ríṣẹ́ jẹ́. Tí wọ́n pé gbogbo right náà ló ti ṣàṣàlà ń jà fún, kò ní ríṣẹ́ jẹ́. So gbogbo àtàbà pẹ̀lú aláṣíwájú, gbogbo àwọn Ọlọ́run ṣàánú wa, yóò jẹ́ àgbóyè ayọ̀. Ọlọ́run lè kọ́ wa mọ̀ sí. Pastor, what I like from what you said, if this guy insisted that òun á fi mí sílẹ̀, his wife too is leaving. I love it like that.